Ó lágbára o. Ṣe rí fídíò tẹ́ ẹ̀ rí nsàlẹ̀ yìí? Ẹ ti rí ìmọ̀ padà play ẹ̀ fún wa. Number one, I'm so proud that the lady is Yorùbá, Pẹ̀lúmi Nubi, tí ó wa mọ́tò láti London sí dé Lagos State. Wow. Yeah, inú mi dùn pé ó jẹ́ obìnrin, ó dẹ̀ jẹ́ Yorùbá. Yeah, ní ìdàkejì náà, ẹ ti rí wọ́n fẹ́ wọ́n celebrate ẹ pé òkè ó wa mọ́tò láti London sí Lagos State. Now, mọ́tò ni o. Nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ̀rẹ̀ ni pé mọ́tò ni o, kì í ṣe pé ó lo plane o, mọ́tò ni o. Ẹ mọ̀ kan tó ń funny sí mi bẹ̀yẹn nínú fídíò yẹn ojú wípé tí mo fẹ́ mú jáde nínú ẹ̀ ní pé very soon, very soon. Ṣé mo pé àwọn people wà lára àwọn tó dorí Nàìjíríà kodò, right? Ṣé wá rí, very soon, very soon, nǹkan tẹ̀mí á ní káwọn èèyàn wá lọ ṣe ni pé sísan ti dorí Nàìjíríà kodò, tí gbogbo ẹ ti rí bala blue, tó ti blue blue, tó ti pò lábà, wọ́n kàn lọ gba contact obìnrin yẹn. Bó ṣe rin ìrìn yẹn, tó bá ti rin ìrìn yẹn, ìwọ tó mọ̀ pé onímọ́tò tí mọ́tò ẹ̀ stand by, ṣe kí ni? Bọ́ sọ́nà. Ẹ rí pé flight tó bá yá, àwọn èèyàn ní lo flight mọ́. Ẹ tí get ṣé irú obìnrin yẹn nìsín tí ó wọ mọ́tò wá láti London sí Lagos State, ẹ Nàìjíríà, ṣé ẹ rò bóyá máa fẹ́ lo flight padà ni? No, ẹ sọ fún mi, ṣé ẹ rò pé ó máa fẹ́ lo flight padà sí London? Kò ní fẹ́ lo flight. Mọ́tò ẹ̀ tó gbé wá náà ló máa gbé padà. Kò mind how many days tó bá lò, either one week, either one month. Gbàgbé kó fẹ́ lọ ṣiṣẹ́ fún yàn náà. So now, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, congratulations to us that she drive from London to Nigeria, and then congratulations to us that very soon we will be driving our car from Nigeria to London. Ah, oh my goodness, yes, very soon. Ẹ máa rí pé mo sọ bẹ́ẹ̀, very soon àwọn èèyàn á máa wọ mọ́tò. Ẹ rí pé mo ń repeat ẹ̀, wọ́n á máa wọ mọ́tò láti Nàìjà dé London. Wàláì, tí ò ní sí ẹnì kankan lójú ọ̀nà, tí ò ní sí ẹni kọ̀lọ̀fín kankan lójú ọ̀nà. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá fẹ́ jápa, ẹ lọ rárá lọ bá Pẹ̀lúmi Nubi o. Tẹ́ bá ti lọ bá a fún yín ní direction. So tẹ́ bá ti fẹ́ jápa, tẹ́ kú kẹ́kẹ́ wulẹ̀ ara jápa pẹ̀lú family yẹn, kàn gbé stove dání àti hot plate àti everything tẹ́ mọ̀ pé lè lò lójú ọ̀nà, so that maybe the journey will take you one week or one month. Yeah, ẹ kàn rò bóyá ó jọ bí ẹ̀rín ni. It's not about the laughing, it's not, kò ń ṣe ẹ̀rín, because very soon people will be driving from Nigeria to London. Very soon you will soon see it. So me pé ọ̀nà wà tí àwọn mo ti rí àwọn oríṣiríṣi, àwọn mìíràn tó wọ̀ ọ̀kadà o, àwọn mìíràn wà mọ́tò. Mo ti rí àwọn yẹn náà. Ìkan ló dà pé from London to bóyá Ghana or I don't know, but at least from London to Nigeria, mo ti rí bíi méjì or mẹ́ta tó wọ̀ ọ̀kadà. Then lady yìí náà. Now, meanwhile, ó mean pé they are using this plane something like you can't drive from Nigeria to London. So anything that you want to do, you have to fly, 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 fly. And when they are flying, people, they are losing their life sometimes. It's risk. Ó wà risky. Ó wà risky gan. Ẹ bá fẹ́ lọ flight báyìí, ẹlòmíràn máa káyà sókè ní, "Jésù mi o, Jésù mi o, Jésù mi o." Ṣùgbọ́n ayé káyà sókè mọ́, mọ́tò ti wà nísìn. Àwọn tó ń ṣojú ọ̀nà yẹn, àwọn tó ń ṣojú ọ̀nà jẹ́ pé wọ́n máa drive láti Nàìjíríà sí London ni. No be dem spoil us, no be dem spoil Nigeria, abi no be dem come scatter everything for us? E just be like say I dey play, but I no dey play, but I dey tell you the truth fine. I dey tell you the truth and I dey tell you the facts. People will be driving from Nigeria to London. Tó bá jẹ́ pé ó ń take wọn ní one month tẹ́lẹ̀, wọ́n máa sì tún wá by all means tó jẹ́ pé ó máa take wọn like 5 days. Ìbẹ̀lẹ̀ jókòó sí bóyá ẹ̀ tí mọ̀ kankan. Ẹ̀yin ará London, Ẹ kú àlejò àwọn ọmọ Nàìjíríà lọ́fẹ̀ẹ́ lófò, tó jẹ́ pé wọ́n tẹ̀ ní lè máa lo flight mọ́. Wọ́n máa ra máa gbé mọ́tò wọn ní bàtà tí ní mọ́tò tó sẹ́gbẹ́. Ó dà pé Toyota dáadáa lòun ló máa ń rìn dáadáa. Iṣẹ́ àlọ́ra wa Toyota car kẹwọn bẹ́ẹ̀ ṣe máa fi drive láti Nàìjíríà sí London ní ìsìn tí Nàìjíríà bá ti dojú dé, bá ti gbọ́ hey, wọ́n ti ń jà bí o, torí nǹkan táwọn mi ṣe dúró dé nìyẹn. Máa wùlẹ̀ book flight o, ìwọ ṣàrà lo mọ́tò.
Fún gbogbo yín tí ẹ̀ ń
Ẹ̀yin ìyẹn, ẹ̀yin tá ẹ̀ lówó flight ni o. So very soon, flight ní ìsìn, wọ́n máa ṣe kínní, wọ́n máa tó palẹ̀ ẹ̀ mọ́ very soon. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀, flight àtó máa dín pé ẹ mọ orin kan báyìí nísìn, ẹ run ₦3,000 for bus, this bus. Instead of that bus, wọ́n wá ní, "Why should I pay $10,000 for plane, this plane? I go use my motor, my motor. I go carry my motor. My motor go carry me go London, go London." Ẹ má bínú mi mórí yẹn, but that is the truth, guys. It's like I'm just joking, I'm just kidding, but yeah, it's the truth. Very soon people will ẹ̀rí pé mo repeat it. When I'm repeating something on this channel, you know it's going to come to pass. Yeah, very soon people will be driving. Ṣẹlẹ̀ yìí tẹ́ ní mọ́tò, ẹ̀yin mẹ̀kúnnù tó jẹ́ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, gbogbo àwọn olówó yẹn wọ́n ti sáré ṣe kí wọ́n ti sáré drive, wọ́n ti sáré lo flight pápápá, pínpínpínpín, wọ́n ti tẹ̀ lórí fóònù, wọ́n ti book flight, wọ́n ti sá lọ. Ẹ̀yin gan ní ìsẹ̀yìn náà kan lọ wá mọ́tò. Ó yá, ṣé wọ́n ní mọ́tò? Ẹjọ́ dáwọ́ epo jọ. Ẹ̀yin náà ṣe kí ni? Ẹ gbé mọ́tò lẹ̀, ẹ rìnrìn yẹn lọ bá pẹ̀lú mi nùbì, ẹ lọ bá kẹ́yìn náà ṣe kí ni, kó fún yín ní guideline, kẹ́yìn náà wọ mọ́tò, kẹ́ gbé mọ́tò yín lọ síbẹ̀. Kò jù bẹ́ẹ̀ náà. Iná jẹ́ ọ̀rọ̀ jẹ́ refugee kí ló bá tún kù ló bá tán yẹ̀yìn náà gbọ́dọ̀ gbọ́dọ̀. It's like I'm playing.
Kò sí wàhálà.
But I'm not playing. I'm telling the truth and I'm saying the fact.
No problem.
Ẹ ṣé fún gbogbo welcome tí wọ́n ti wá sí Lagos, Nigeria.
Ẹ jọ̀ọ́, ṣe lè sọ nǹkan tí ẹ gbádùn jù lórí ìrìn àjò yìí?
Ẹ tẹ́ ní fídíò yẹn tán celebrate ẹ̀, even though nǹkan bó tẹ̀ jẹ́ pé kò lè sọ Yorùbá dáadáa, but I'm still proud that at least she be ọmọ Yorùbá náà. Ẹ̀hẹ́ ẹ̀ náà ó yà náà, yín náà lẹ́yìn ọmọ Yorùbá tó kù nǹkan, ẹ máa gbáradì torí ẹ̀yin náà tó pa ẹ̀ tó gbé mọ́tò yín láti Nàìjíríà débẹ̀, torí pé ẹ̀ tí mọ̀wé ni mo jẹ́. Àwọn ọmọ Nàìjíríà mi, àwọn ọmọ Nàìjíríà no dey carry last for this matter. They go just carry their car go London straight. Ó yá na, ṣèbí Lagos to Benin náà ṣe ń gbà yẹn. Now they will now do Lagos to London. Let's go there now. Èyí náà máa wò ẹ̀wò tó kù.